ونستغفره ونعوذ من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نصلي ونسلم على من لا نبي بعده، سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وعليه وصحابه وسلم تسليما. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àláfíà àti orí ajẹjẹ tán kó máa bá gbogbo etí tó ń gbọ́ àtọ́jú tó ń wà nulẹ̀. Eléyìí la tún fi ń kí ká padà sórí Ìsìlámù Ọlọ́run tó gorí afẹ́fẹ́ láàárọ̀ yìí. Arúgbó fọba tó mọ ọlọ́lànà tó dáa padà ní àárọ̀ yìí pẹ̀lú àánú Ọlọ́run. Àwa lá máa wá o, ẹ̀yin láti máa bá lójoojúmọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe àláfíà ẹnì kọ̀ọ̀kan wa. Oṣù Ramadan tí a dẹ̀ ń bá lọ yìí wẹ́rẹ́ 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 tó arúgbó fọba tó mú wa débi tá a dé lónìí. Tílẹ̀ tòní bá ṣú, Ramadan ó di 15, á sọ pé ó pín sí méjì. Pẹ̀lú àánú Ọlọ́run, àwa tá a tẹ̀mí wá di 15 yìí náà, a tún máa jọ yọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run Ramadan tún parí lé ní o àbí lọ́la. Ọlọ́run ó ṣe nírọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kò sí ní ṣe tọdún yìí ṣàṣemọ fún wa. Gbogbo ìgbìyànjú wa, ìlàkàkà wa, ìdánwò mọ́jú, Ọlọ́run adá á ṣe látẹ̀wọ́gbà fún wa, kò ní ṣe nìkan tó kù fẹ́ ní kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà gẹ́gẹ́ bí àṣà wa àti ètò lórí ètò yìí, ọ̀tún míì la tún mú wá láàárọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. N tó kan gbogbo mùsùlùmí pátápátá la mú wá. Àwọn àfáà wa tí wọ́n dáńtọ́ lẹ́nu, tí wọ́n mọ ìtìfún tẹ̀dọ̀ inú alukur'an, tí wọ́n lè sọ kí lànà bíi wí, kí lọ́lọ́run bá sọ, kí wọ́n lè fa, kí wọ́n lè sọ kí gbogbo ohun tí ó rọ̀ mọ́ kókó nǹkan tí a mú wá, àwọn ni a lọ gbé wá láàárọ̀ yìí. Kókó nǹkan tí a fẹ́ discuss láàárọ̀ yìí, tá a fẹ́ sọ̀rọ̀ dé lórí, òun náà ní nípa Laylatul Qadr. Laylatul Qadr, torí pé àwọn pé tí Ramadan bá ti di 15, 16 lọ báyìí, a ti ń lọ sí mẹ́wàá tó gbẹ̀yìn nìyẹn, láti múra sílẹ̀, láti gbáradì, láti prepare wa. Ẹni tí ó bá ṣe kó mọ̀ bóyá nínú ilé wa ni, bóyá níbòmíì ni, ká ti máa gbáradì sílẹ̀. Ìdí nìyí tá a fẹ́ fi sọ nípa Laylatul Qadr lẹ́ni. Ṣùgbọ́n ká tó lọ sí ọ̀dọ̀ àwọn àlejò wa, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn iléeṣẹ́ alálùbáríkà, tá a bá padà dé kí tó wá tẹ̀síwájú.
Are you looking for quality feeds that will make your livestock grow big and reproduce quickly? FA Feed Mill and Global Services is your best bet. We have livestock feeds like broiler starter mash, broiler finisher mash, layers mash, chick mash, and grower mash. It is NAFDAC approved. We are also into animal and poultry husbandry, where we rear chicken that lay eggs, layers, cow, sheep, turkey, catfish, goats, and many more. FA Feed Mills and Poultry is situated at number 1 Elijah Jobo Street, off Arokoya Street, behind the Bosch Oil and Gas Petrol Station, Ijebu-Ode, Ogun State. Our farm is located along Ogbogbo Ijaro Road, behind St. Luke Anglican Church, Ogbogbo in Ogun State. You can call this number 0803 349 4545 at FA Feed and Poultry. Your comfort is our concern.
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry about it. All be fine. Who is going to wake everybody up for sahur if I leave?
Mommy, we did not see Saloma today. Where's Saloma?
Akáwọ̀ láti iléeṣẹ́ FA Feed Global Service Nigeria Limited, iléeṣẹ́ tó ń ṣe oúnjẹ adìyẹ, oúnjẹ ẹja, oúnjẹ tòlótòló, tọ́kì, kódà oúnjẹ màálù lórí ìrànràn tó yẹ pé tí wọ́n bá ń jẹ oúnjẹ yìí, ẹ̀yin gan á rí lára wọn pé àwọn lè dá ṣáká yàtọ̀ sí àwọn tó kù nínú ẹgbẹ́ wọn. Àwọn adìyẹ wọn, àwọn tọ́kì wọn àti gbogbo àwọn nǹkan ẹyin tí wọ́n máa yín, ẹ̀yin gan á rí àlàáfíà lára wọn, ó pójú owó. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀ gẹ́gẹ́ bí ìpolówó wa lórí ètò yìí. Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ pé iléeṣẹ́ FA ó ti fẹ́ pé ó ti lé lógún ọdún tí wọ́n ti wà, tó pé kò iléeṣẹ́ tó pé kò ń ṣe olóòótọ́ ni, tó pé tó mú màkàrúrù, ẹ̀rí mọ̀ pé wọ́n ti wọlé tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣì ń rọ lọ síbẹ̀ tíkẹ́tíkẹ́ nítorí pé ìgbọ́kànlé wọn àti ìṣòdodo wọn náà ni ó jẹ́ kí iléeṣẹ́ FA Global Service náà lóyìí tún wà lórílẹ̀‐èdè Nàìjíríà títí dé ni. Wọ́n ní ẹ̀ka lẹ́kọ̀ọ́, Wọ́n ní ẹ̀ka lamẹ́ríkà pàápàá, nítorí pé ìṣòdodo wọn àti ìdá pípé wọn ó fi wọn lọ́kàn balẹ̀, ó dẹ̀ fi àwọn oníbàárà àwọn lọ́kàn balẹ̀ náà bẹ́ẹ̀. Ẹ lọ síbẹ̀ láti lọ́ọ́ bá wọn dòwò pọ̀. Bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ Aspra Nigeria Limited, iléeṣẹ́ tó yẹ pé ìlú Kánò ní olúùlú iléeṣẹ́ wọn wà, ṣùgbọ́n nítorí ìkún ojú òṣùwọ̀n àti ìdápé wọ́n ní ẹ̀ka nílẹ̀ Yorùbá wa yìí, wọ́n ní lẹ́kọ̀ọ́, wọ́n ní Kòòdú, kódà wọ́n tún ní ẹ̀ka kan nílùú Ìbàdàn. Nígbà tí mo tún wo gbogbo profile wọn, mo rí pé wọ́n tún ní ẹ̀ka nílùú Ìbàdàn. Iléeṣẹ́ Aspra Nigeria Limited, ọ̀pọ̀ nǹkan ni wọ́n ń ṣe tí a tètè mọ̀ pé àwọn ni wọ́n tún ń ṣe, táwa dẹ̀ ní ìgbọ́kànlé pé ilé iṣẹ́ nǹkan tí wọ́n ń ṣe yìí eléyìí pójú owó. Nígbà yẹn mo ṣẹ̀ tó mọ̀ pé Aspra náà ló tún ṣe léyìí, náà tún ṣe léyìí, náà tún ṣe léyìí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ wo ọṣẹ ìfọnú yìí, kí n tó mọ̀ pé Aspra Nigeria Limited ló tún ṣe, a ti ń lò jìnnà ká tó mọ̀ pé àṣẹ wọn pójú owó lóòótọ́. Ẹ màá túbọ̀ máa sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Aspra Nigeria Limited. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àlejò wa, àwọn bàbá wa, olùkọ́ wa, àáfàá wa, ẹ tó pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, olùkọ́ lékè ni wọ́n, oníwàásí ni wọ́n, bàbá wa Fadilati Sheikh Komorudeen Adebisi Hamza. Àwọn ni wọ́n jẹ́ mudiru Markaz Nurul Haq nílùú Ìjẹ̀bú Òde. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Láì ní dènà pẹnu nítorí àsìkò, iṣẹ́ ẹ̀yin àfà, kódà kí Ramadan tó dé àtìlẹ́yìn Ramadan, a mọ̀ pé iṣẹ́ ìsọ̀rọ̀ Ọlọ́run, ìkọ́nilẹ́kọ̀ọ́, ìgbaniníyànjú, ìfẹsẹ̀wálé náà lórí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n tí Ramadan bá dé, iṣẹ́ náà tún máa ń tún gbogbo jù bẹ́ẹ̀ lọ, nítorí pé bí a ṣe báwa ṣe ń sáré pé ká lè ka Quran, tá à ń sáré iṣẹ́ ládá lẹ́yìn làwọn yóò tún fi yín lọ́kàn balẹ̀ láti máa pè yín lọ wá ṣe lẹ́nì, wá ṣe lọ́la, bẹ́ẹ̀ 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 lọ. Kọ́lọ́n abẹ́lọ́hún kọ́lọ́n ṣe látẹ̀wọ́gbà kó jábá ń bi tó lérè. Kókó tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, Ramadan ti di 15 tílẹ̀ tòní bá ṣú, a ti ń gbẹnu lé 10 ti ìgbẹ̀yìn, a fẹ́ máa gbẹnu lé lọ nísìn. Nínú 10 àti gbẹ̀yìn lẹ sọ fún wa pé Laylatul Qadr wà nínú ẹ̀, ní tìkáàfù wà nínú ẹ̀, ní sakato fitri wà. Ẹ nínú Laylatul Qadr yìí, kí ni nǹkan tó kó sínú gan-an? Kí ni nǹkan tó yẹ kí mùsùlùmí mọ̀ gan-an? Ojúṣe wo ló yẹ ká ṣe nínú ẹ̀ gan tó fi jẹ́ ọ̀ranyàn fún wa tàbí tó fi pàtàkì fún mùsùlùmí?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله.
Alhamdulillah.
اللهم صل وسلم على سيدنا رسول الله
Sallallahu alayhi wa sallam.
وعلى آله وصحبه ومن والاه.
Àmín.
Adúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọlọ́run tí ó dá ẹ̀mí wa sí, tí a fi bọ́ sínú oṣù Ramadan ti ọdún yìí, tí a wá ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tí a fi wá ṣe débi tá a bá dé ìyàbẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run kọ́lọ́n jẹ́ kẹ́mi wọ́n rẹ́yìn oṣù.
Àmín.
Lẹ́yìn náà, àtọrọ kẹ́ àti ọ̀là Ọlọ́run fún anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kí ó bá wa kẹ́ anabi wa Muhammad.
Àmín.
Kọ́lọ́run bá wa ṣàlékún ìgẹ̀ rẹ̀.
Àmín.
Àwọn ará ilé, àwọn sàhábí, Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọlọ́run kó wá wọlá sọ̀láàtù ṣíṣe fún anabi.
Sallallahu alayhi wa sallam.
Ètò Islam ọ̀nà làyè, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ títí láéláé.
Àmín.
Mo kí olótùú wa, àwọn àfa wa Sheikh Tajudeen Owódùnní fún iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ń ṣe fún ẹ̀sìn Islam láti àná wá títí di èní.
Astaghfirullah. Allah. Allah.
Ọlọ́run kó wọlá ìjẹ́ kan ṣoṣo ẹ̀, Ọlọ́run kó gbà á lẹ́sìn fún wa.
Àmín.
Gbogbo wàhálà wa àti làálàá wa, Ọlọ́run má jẹ́ ó já lórí asán.
Àmín.
La hawla wala quwwata
illa billah ilà aliyil azim.
Ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ wa nípa èyí tí ń ṣe nípa Laylatul Qadr,
Naam. Bẹ́ẹ̀ni.
ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pàtàkì ní tìtorí títóbi ọ̀rọ̀ náà. Laylatul Qadr jẹ́ ọ̀kan nínú àwọn òru eléyìí tí ẹ̀sìn Ìsìláàmù tí Ọlọ́run bá fi kẹ́ àwa tá a jẹ́ mùsùlùmí.
Allahu Akbar.
Ẹ̀sìn Ìsìláàmù dẹ̀ ṣàlàyé pàtàkì àwọn òru náà fún wa. Ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn onímọ̀, ó sọ báyìí wípé wa laylatun lana hurrun dhawatul fadli wan nadri wa ashrafuha wa akmaluha hudan hiya Laylatul Qadri.
Allah. Allahu Akbar.
Ó ní ẹ̀rí àwọn òru kan bẹ tí Ọlọ́run ọba tí ó ṣe ní òru ọlá, ó ṣe wọ́n ní òru ọlà, ó ṣe wọ́n ní òru ìdẹ̀ra fún gbogbo ẹni tọ́lọ́run bá fi ṣe kòńgẹ́ eré ṣíṣe dáadáa nínú àwọn òru náà.
Ó ní èyí tó wá péye jù, tó jẹ́ abiyì jù, tí ó sì jẹ́ eléyìí tí ó ṣe wípé òun náà ni ó ní ipò jù nínú gbogbo àwọn òru yìí, òun náà ni Laylatul Qadr.
Allahu Akbar.
Àfáàwà Khalid ọmọ Mihdan, ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní khamsu layalin fi sanati, ó ní àwọn òru márùn kan bẹ nínú ọdún, man wadhaba alayhinna, ẹnikẹ́ni nínú ènìyàn tó bá tẹra mọ́ ìmọ̀ sin Ọlọ́run nínú àwọn òru yìí, rọ̀já athawabihinna, lẹ́ni tí fi ń retí ẹ̀san Ọlọ́run nínú àwọn òru náà, wa tasdiqan biwa'dihinna, tó dẹ̀ ní ìgbàgbọ́ sí pé àdéhùn tọ́lọ́run ṣe fún wa nínú àwọn òru yìí nípa ẹ̀san, wípé òun ó san wá lẹ́san tó tóbi, tó nígbàgbọ́ sí bẹ́ẹ̀, adkhalahu Allahu al-janna.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
Ọlọ́run ó ṣe lọ́mọ àlùjánná. Ó wá ka àwọn òru náà, ó ka àwọn òru náà. Nínú àwọn òru yìí, òun náà láti rí òru tá ń pè ní awwalu laylatin fi Rajab, àkọ́kọ́ òru nínú oṣù Rajab.
Allah.
Ẹni tó bá dìde lóru rẹ̀, tó bá yan náfìlà, tó bá di ọ̀sán rẹ̀, tó wá gbààwẹ̀, ládàá rẹ̀ tóbi púpọ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni òru Laylatul Fitr, tó bá di ọ̀la tá kírun ìtúnu àwẹ̀, ẹni tó bá dìde ní òru náà ṣàdúrà, yóò rí oore tó pọ̀ mú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni òru Laylatul Adha, tó bá di ọ̀la tá a pa ẹran léyà, tá a lọ sí ìdí léyà, ẹnikẹ́ni tó bá dìde nínú òru yìí, tó bá sin Ọlọ́run nínú ẹ̀, yóò rí ládàá púpọ̀. Àmọ́ kò séyìí tó tó Laylatul Qadr nínú gbogbo òru náà. Kódà Laylatul Nisfi min Sha'ban, òun náà nípò tó tóbi púpọ̀, àmọ́ Laylatul Qadr ló bá gbogbo àwọn òru.
Allahu Akbar.
Ọlọ́run sọ fún wa náà Al-Qur'ani wípé inna anzalnahu fi Laylatil Qadr. Dájájú àwa Ọlọ́run la sọ ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ olówó iyebíye, Alukur'ani tí ó máa jẹ́ mùjíza ayérayé kalẹ̀ fún anabi Muhammad nínú òru Laylatul Qadr, nínú òru agbára.
Sallallahu alayhi wa sallam.
Wa ma adraka ma Laylatul Qadr. Ìwà anabi Muhammad, bó ló ṣe fẹ́ mọ bí òru Laylatul Qadr ṣe tóbi tó?
Sallallahu alayhi wa sallam.
Laylatul Qadr khayrun min alfi shahr. Laylatul Qadr ó tóbi ju 1,000 oṣù lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ó lóore ju 1,000 oṣù lọ.
Kábíyèsí.
Eléyìí túmọ̀ sí pé béèyàn bá lo ohun tó ṣe déédéé 83 years nínú ayé, tí ò wá ṣe kòńgẹ́ sísin lọ́hùn nínú Laylatul Qadri, Laylatul Qadri ẹyọ kan tẹ́ni tó sin Ọlọ́run nínú ẹ̀, tó ṣe dáadáa nínú ẹ̀, tó ṣe lẹ́ẹ̀kan yẹn, ó lóore ju gbogbo 83 years tó ń lò láyé lọ.
Allahu Akbar.
Tanazzalul malaikatu warruhu fiha. Àwọn màláìka Ọlọ́run, àwọn ẹ̀mí dáadáa, àwọn ẹ̀mí àlùbáríkà, àwọn ẹ̀mí ìmọ́lẹ̀, àwọn ẹ̀mí oríire, wọ́n wá máa sọ̀kalẹ̀ ní kẹ̀tí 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 nínú òru náà, bi'izni rabbihim. Wọn ò ní déédéé máa sọ̀kalẹ̀ fúnra wọn o.
Allahu Akbar.
Ìyẹ̀ǹda Ọlọ́run ni wọ́n fi máa sọ̀kalẹ̀. Tanazzalul malaikatu warruhu fiha.
Fiha.
Ẹni tó wá ń jọ́ lórí gbogbo àwọn màláìka náà ni ẹ̀mí mímọ́ tá à ń pè ní al-malaku Jibril. Òun náà sọ̀kalẹ̀ nínú òru náà pẹ̀lú ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run àti ìdẹ̀ra. Salam bi idhni rabbihim min kulli amr.
Bi'izni.
Gbogbo ọ̀rọ̀ àwọn ènìyàn ni wọ́n máa wá wá ojútùú sí. Gbogbo ẹni Ọlọ́run bá fi ṣe kòńgẹ́ òru náà láti bẹ lọ́hùn, láti sin lọ́hùn, láti ṣàdúrà, láti ṣe dáadáa, gbogbo àlámọ̀rí wọn yányán lọ́lọ́run wọn ní ẹ̀yin màláíkà, ẹ lọ́ máa wá ojútùú sí fún wọn.
Àti ṣàdúrà
Salamun hiya, àlàáfíà lòru náà, hatta matla'il fajr. Ẹ̀rí òru Laylatul Qadri yìí, ó pẹ̀lú ìkan nínú àwọn nǹkan tí Ọlọ́run ọba máa mọ̀ fi pamọ́.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí Ọlọ́run.
Torí pé àwọn àfáàní Ọlọ́run fi àwọn nǹkan kan pamọ́ sínú àwọn nǹkan kan kí àwọn èèyàn má bàa wá fojú yẹpẹrẹ ohun tí ò yẹ kí wọ́n fojú yẹpẹrẹ. Wọ́n lọ́lọ́run fi ìyọ́nú ẹ̀ ó fi pamọ́ síbi ìmọ̀ sìn, ìmọ̀ tẹ̀láṣẹ. Torí náà kí àwọn èèyàn má bàa wá fojú yẹpẹrẹ èyíkéyìí nínú ṣe dáadáa.
Allahu Akbar.
Torí náà ká máa ṣe dáadáa tó ráàmì tí ó ṣe kò ń gẹ ìyọ́nú Ọlọ́run.
Ọlọ́run.
Bákan náà wọ́n lọ́lọ́run fi ìbínú ẹ̀ pamọ́ sínú mímọ́ ṣẹ́ ní tìtorí wípé kí àwọn ènìyàn má bàa fojú yẹpẹrẹ èyíkéyìí nínú ìmọ̀ ṣẹ́ Ọlọ́run.
Allahu Akbar.
Làwọn ló jẹ́ pé a gbọ́dọ̀ máa bẹ̀rù ìmọ̀ dẹ́ṣẹ̀, torí pé àmì tá a ṣẹ̀ tí ó ṣe kò ń gẹ ìbínú Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà wọ́n lọ́lọ́run fi àwọn tó ń jẹ́ wòlíì rẹ̀ pamọ́ sínú àwọn èèyàn.
Allahu Akbar.
Nítorí wípé ká má bàa fojú yẹpẹrẹ ẹnikẹ́ni nínú àwọn ẹ̀dá Ọlọ́run, torí wípé àmọ́talẹ́ni náà tó ń jẹ́ ààyò Ọlọ́run nínú àwọn ẹ̀dá ẹ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà Ọlọ́run ọba fi Laylatul Qadri yìí, Ọlọ́run fi pamọ́ sínú ìkan nínú àwọn òru 10 tó gbẹ̀yìn oṣù Ramadan.
Allahu Akbar.
Torí wípé kí ọmọ ènìyàn kan máa fojú yẹpẹrẹ èyíkéyìí nínú àwọn òru yẹn, ká lè ṣègbìyànjú láti wá òru yẹn, ládàá wa ó lè bá a pọ̀ tá a fi wá ṣe kòńgẹ́ àkókò Laylatul Qadri náà. So ló fi já sí pé òru Laylatul Qadri yìí, Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam, ó jẹ́ ẹni tó ṣe wípé ó máa ń ṣe ìgbìyànjú púpọ̀ láti wá.
Sallallahu alayhi wa sallam.
Látara ànábì náà láti wá mọ̀ wípé mùsùlùmí tó bá mọ tí ń ṣe kò gbọ́dọ̀ fi àkókò náà ṣeré, kò sì gbọ́dọ̀ fi àkókò náà ráre. Wọ́n ní kánà nàbíyù sallallahu alayhi wa sallam, ẹ̀rí ànábì wa Muhammad idha dakhalatil ashrul awakhiru min Ramadan, wọ́n ní tí 10 tó kẹ́yìn Ramadan bá ti dé báyìí, wọ́n ní ànábì ahya laylahu, gbogbo òru ànábì yányán náà ni ànábì ó máa fi ṣàìsùn.
Sallallahu alayhi wa sallam.
Wa ayqadha ahlahu, ànábì ó wàá jí gbogbo àwọn aráalé ẹ̀ pé oríire yìí èmi nìkan kọ́ ní í ṣe é, gbogbo yín náà ẹ dìde, ẹ wá máa wá sí lọ́hùn, ẹ máa kírun, ẹ máa ṣàdúà, ẹ máa jí rẹ̀ bẹ̀ fọ́lọ́hùn. Wa shaddam izarahu, ànábì ó wàá kóra rẹ̀ níjànú, yóò san bàǹtẹ́. Ìtumọ̀ rẹ̀ ní pé kò ní súnmọ́bìnrin mọ́ lásìkò náà, nípa mímọ́ ṣègbìyànjú láti wá òru Laylatul Qadr. Eléyìí ti jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ wípé nǹkan tó tóbi ni, tó fi sọ wípé aláyé lọ́run, ẹni tí Ọlọ́run bá sọ fún wípé inna fatahna laka fathan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Ẹni tọ́lọ́run ní òun ti ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ fún yányá, o ò lẹ́ṣẹ̀ lọ́dọ̀ wa, tó bá ṣe é dáa àwọn Ọlọ́run yọ́nú sí ọ, kódà bó bá ṣàṣìṣe àwọn Ọlọ́run ti yọ́nú sí ẹ. Tánàbì tún wá fi wọ́n ń jara ẹ̀ ní tó fi ń jẹ̀mí ẹ̀ lógun tó tó yẹn láti wá òru Laylatul Qadr. A jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ wípé àfi káwa náà tá a jẹ́ ọ̀lẹ, táwa ò sì tí ì gba sàtífíkẹ́ẹ̀tì àforíjì Ọlọ́run bẹ́ẹ̀, a jẹ́ pé àwa gbọ́dọ̀ tún ṣègbìyànjú gan-an jù bẹ́ẹ̀ lọ. Àbẹ̀ Ọlọ́run bàtà alákọ́lọ́n jẹ́ kóṣù náà kóòrù náà kó dé bá gbogbo wa láyé, kọ́lọ́n wá fi wá ṣe kó ń gẹ́ ẹṣẹ́ rẹ̀ nínú ẹ̀.
Àmín.
Àwọn àfáà wọ́n pe Laylatul Qadr ní orúkọ tó pọ̀.
Ẹ já wò.
Wọ́n mú jáde látara ọbọ́lọ́hún ṣe ròyìn òru náà. Wọ́n pè é ní orúkọ tí Ọlọ́run pè é lákọ̀ọ́kọ́, òun náà ní Laylatul Qadr.
Àkọ́kọ́. Bẹ́ẹ̀ni.
Laylatul Qadr ń túmọ̀ òru iyì, òru abiyì, ó ń túmọ̀ òru bàbàrà, òru tó tóbi nípò, ó sì ń túmọ̀ òru agbára, torí pé gbogbo agbára ní máa sọ̀kalẹ̀ nínú òru náà. Lẹ́yìn náà wọ́n pè é ní Al-Laylatul Mubaraka, òru àlùbáríkà, torí pé níjọ́ tọ́lọ́run sọ̀rọ̀, ńgbà tọ́lọ́run sọ̀rọ̀ Laylatul Qadri inú Al-Qur'an, ó ní inna anzalnahu fi laylatin mubarakatin. Ọlọ́run ní a sọ Al-Qur'an kalẹ̀ nínú òru alálùbáríkà, torí pé gbogbo ibi tí Al-Qur'an bá sọ̀kalẹ̀ sí, àyè náà máa jẹ́ àyè àlùbáríkà ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó sọ̀kalẹ̀ sínú òru, òru náà di alálùbáríkà. Ó sọ̀kalẹ̀ sínú ìlú, ìlú náà di alálùbáríkà. Ó sọ̀kalẹ̀ fún anabi Muhammad, anabi Muhammad náà jẹ́ alálùbáríkà. Gbogbo ẹni bá sì ń ké Kúránì náà kò síyèméjì lórí pé òun náà ó di alálùbáríkà. Ọlọ́run ní inna anzalnahu fi laylatin mubaraka inna kunna mursilin rahmatan min rabbik. Làwọn àfáà tún fi ń pe Laylatul Qadri náà ní Laylatul Rahmati, òru ìkẹ́, òru àánú Ọlọ́run, tó ṣe pé ẹni tọ́lọ́run bá ti fi ṣe kòńgẹ́ rẹ̀, ó ti ṣe kòńgẹ́ àánú. Bákan náà wọ́n ń pè é ní Laylatul Salam, òru àlàáfíà. Kí ló dé tí wọ́n pè é bẹ́ẹ̀ ni pé Ọlọ́run fúnra ẹ̀ ló pè é bẹ́ẹ̀. Ọlọ́run ní sàlámù nìhíyà hatta matla al-fajr. Ọlọ́run ní àlàáfíà ní gbogbo òru náà tí àlùfájàrí ó fi ṣe kíni, tí ó fi yọ. Ó ní lẹ́yìn náà wọ́n tún ń pè Laylatul Qadri ní Laylatul Diqi. Wọ́n máa ń pè é ní òru ìdí fúnfún fún. Kí ló fà á tó rí bẹ́ẹ̀? Òun náà ni pé anabi sallallahu alayhi wa sallam, Ó ní ní òru Laylatul Qadri, nínú oore t'Olúwa ṣe fún ìjọ Ànábì Muhammad, ibi tó pọ̀ dé ni pé láti sánmà keje tó fi dé orí ilẹ̀ ẹlẹ̀, kò sí ààyè kan báyìí tẹ́nìkan lè mú ẹsẹ̀ sí báyìí tí kì í ṣe pé màláìka wà ń bẹ̀.
Sallallahu alayhi wa sallam. Àwọn màlẹ́kà tí wà ń bẹ̀.
Àwọn màláìka Ọlọ́run ó sọ̀kan gbà tọ́lọ́ ní tanazzalu.
Màláìka.
Àwọn àfáàní gbólóhùn tọ́lọ́ ń lò yẹn, tanazzalu yẹn, ìyẹn ni pé wọ́n máa sọ̀kalẹ̀ ní kẹ̀tí kẹ̀tí kẹ̀tí.
Kẹ̀tí,
Ẹ wo bóríire wa ti tó lóru náà.
Bọ́pọ̀ wọn ṣe Bẹ́ẹ̀ ni.
Àwọn màláìka ó fúlù gbogbo bí idhni rabbihim. Lẹ́yìn náà wọ́n tún máa wá pè é ní Laylatu Taqdir.
Allahu Akbar.
Òru kádàrá.
Allahu Akbar.
Torí pé Ọlọ́run ròyìn òru Laylatul Qadri pé fiha yufraku kullu amrin hakim amran min indina inna kunna munzirin. Ọlọ́run ní fíhì, Ọlọ́run ní òru yìí, fiha, nínú òru yìí, yufraku kullu amrin hakim.
Allahu Akbar.
Òun náà ni execution gbogbo ọ̀rọ̀ táwọn Ọlọ́run ti parí ní òru yẹn ni ó wà sáyé. Ẹni tí wọ́n ti kọ́ tiẹ̀ yìí pé olóríire ni ó yà, ọjọ́ yẹn ni wọ́n stamp ẹ̀. Ẹni tí wọ́n kọ́ tiẹ̀ yìí pé lọ́dún yìí o, báyìí lọ́rọ̀ rẹ̀ ó ṣe rí o, ní ti dáadáa àbí ní ti kejì náà, ọjọ́ yẹn ni wọ́n stamp ẹ̀ lórí ibo onítọ̀hún bá ṣe dúró. Torí pé nínú àwọn àkókò tí kádàrá máa sọ̀tún, òun náà Laylatul Qadr. Òru yìí ṣe bàbàrà púpọ̀. Ẹ̀rí àwọn ẹni Ọlọ́run lánàá, láwọn tí wọ́n gba ìmọ̀ lọ́dọ̀ Ànábì Muhammad tá à ń pè ní sàhábé, wọ́n ní tó bá ti di 10 tí Ramadan bá di, ó bá kù 10, wọ́n ní ojú wọn yóò sì yí padà.
Sallallahu alayhi wa sallam. Sallallahu.
Àwọn èèyàn náà ó mọ̀ pé àwọn eléyìí ti ṣe wàhálà tayọ àlà nípa kíni wọ́n ń wá Laylatul Qadr. Gbogbo òru yẹn kò sóorun mọ́. Kí ni wọ́n máa ṣe? Wọ́n máa yan náfìlà. Kí ni wọ́n máa ṣe? Wọ́n máa ké Quran. Kí ni wọ́n máa ṣe? Wọ́n máa ṣe adhkar, ìmáa ṣe dá, ìmáa rántí. Wọ́n tún máa wá ṣe dáadáa, wọ́n máa tọrẹ nítorí pé wọ́n fẹ́ ṣe kòńgẹ́ Laylatul Qadr.
Qadr.
So Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní tó bí kí aya Suratul Qadr yìí, wọ́n ní tó fà á tọ́lọ́run fi sọ̀ ọ́ kalẹ̀, òun náà ni pé anabi zakara rajulan min bani Isra'ila.
Sallallahu
Wọ́n ní anabi sọ ọ̀rọ̀ ọkùnrin kan láàrin àwọn sàhábì ni. Ọkùnrin yìí nínú àwọn bani Isra'ila ni. Wọ́n ní Ọlọ́run fún un ní oore ọ̀fẹ́ agbára, Ọlọ́run fún un lóore ọ̀fẹ́ owó, Ọlọ́run fún un ní oore ọ̀fẹ́ àwọn ọmọ.
Allahu Akbar.
Ó wá ná gbogbo ẹ̀ láti fi jagun sójú ọ̀nà Ọlọ́run.
Sọ́tún Ọlọ́run.
Allahu Akbar. Ó ná owó, ó ná làáfíà, ó tún kó àwọn ọmọ rẹ̀ náà sójú ogun. Wọ́n ló wá jagun sójú ọ̀nà Ọlọ́run fún alifa shaharin, 1,000 oṣù.
83 years 4 months.
83 years 4 months ló fi jagun sójú ọ̀nà Ọlọ́run lẹ́ni tí ń wáyọ̀nù Ọlọ́run.
Allahu Akbar.
Ànábì wa sọ bẹ́ẹ̀ láàrin àwọn sàhábì. Àwọn sàhábì wa ní ha, ọ̀nà wo làwa fẹ́ gbà tá a fi nírú ipò tẹ́ni yìí ní níwájú Ọlọ́run?
Ọlọ́run, kábíyèsí o.
Ó lo ìgbésí ayé ẹ̀, ó lo owó rẹ̀, àwọn ọmọ ẹ̀, ó kó wọn sójú ogun Ọlọ́run, gbogbo wọn ń kú, kò sì bánújẹ́. Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run wa ní ẹ̀yin ìjọ Anabi Muhammad, èmi ni mo ti ṣe yín ní khayra ummatin tẹ́lẹ̀ náà, mo ti ṣe yín ní ìjọ olóore tíjọ kan ò ní lépa kí wọ́n sáré títí kí wọ́n á lépa bá yín.
Sallallahu alayhi wa sallam. Kábíyèsí Ọlọ́run.
Oore ọ̀fẹ́ àti ọ̀dọ̀ èmi Ọlọ́run ni.
Allahu Akbar.
Iṣẹ́ díẹ̀ lẹ́yìn yóò máa ṣe é mọ́ àgbàládá tó pọ̀.
Tó pọ̀ rẹ̀.
Lọ́lọ́run wá sọ inna anzalinahu kalẹ̀ fún Anabi wa Muhammad yìí pé inna anzalinahu fi laylatil qadr. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ apọ́n yín lé jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé báwa la àmọ́ọ́mọ́ sọ alukur'ani kalẹ̀ nínú òru alqadiri, nínú òru agbára?
Allahu Akbar.
Aṣọ kalẹ̀ nínú òru agbára. Wa ma adraka ma laylatul qadr.
Allahu Akbar.
Ẹ̀ mọ bí Laylatul Qadr náà ti tóbi tó ní Laylatul Qadr.
Khayrun.
Ẹ rí ìjọsìn tẹ́ ẹ bá sìn nínú òru Laylatul Qadr yẹn, khayrun min alfi shahr.
Allahu Akbar.
Ó lóore ju 1,000 oṣù tọkùnrin fi jagun, towótowó, tọmọtọmọ, tọlátọlá rẹ̀ yẹn, ẹ tún ní oore lọ́dọ̀ àwọn Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Allahu Akbar.
Lọ́ba tó ṣe pé ẹni tí wọ́n bá kọ̀ fún láti rí oore gbà nínú Laylatul Qadri, ẹ̀yàn ọmọ ẹ̀yà wa, gbogbo oore ló ti bọ́ fún.
Allahu Akbar.
Ẹni tí a bá ní kó ṣe kò ń gẹ́ oore Laylatul Qadri tó sì.
Sì wà láyé, gbogbo rẹ̀ ló bọ́ fún o.
Allahu Akbar.
Ẹ̀rọ àwọn oníwákà tí wọ́n máa dá wákà.
Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ ni.
Wọ́n ní Olúwa máma jẹ́ ń sùn lọ.
Allahu Akbar.
Máma jẹ́ ń sùn lọ o, àsìkò tá a dùn àmì ò gbà o, máma jẹ́ ń sùn lọ. Allah, máma jẹ́ ń sùn lọ o, máma jẹ́ ń sùn lọ, àsìkò tá a dùn àmì ò gbà o, máma jẹ́ ń sùn lọ.
Àmín ya rabbal alamin. Tó a kí àwọn stars wa, nítorí pé mo mọ̀ pé gbogbo àwa tá à ń gbọ́ wọn nílé pátápátá la gbádùn wọn pẹ̀lú bí wọ́n ṣe gbọ́rọ̀ kalẹ̀ yìí. Wọ́n ti tọ́ wa, wọ́n ti kọ́ wa, wọ́n ti là wá lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ Laylatul Qadr, bó ti tóbi tó, bó ti lágbára tó, bó ti níyì, bó ti ní àánú tó, bí ó ṣe pàtàkì tó láàrin gbogbo òru tó ń jẹ́ ọba gbogbo òru pátápátá nínú àwọn òru tá à ń lò láyé, àti bí àwọn nǹkan tó yẹ ká ṣe nínú ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti là wá lọ́yẹ̀. Nítorí bẹ́ẹ̀, mò ń gbà wá níyànjú pé oṣù Ramadan ló ṣì ti ń lọ yìí o, àǹfààní ẹ̀ ṣì ṣí sílẹ̀ fún wa o láti wá mọ̀ pé èmi náà, kí ni mo fẹ́ ṣe, àsìkò wo ni mo fẹ́ lò, ìgbà wo ni mo fẹ́ sùn, ìgbà wo ni mo fẹ́ jí, kí làwọn nǹkan tí mo fẹ́ ṣe nínú òru yẹn. Wọ́n ní pé kíka Kùránì, ṣíṣe náfìlà, ṣíṣe àsìkárù, ṣíṣe àdúrà, ká tẹ́wọ́ sọ́lọ́run fúnra ẹ̀ láti béèrè ní tá à ń fẹ́ nínú oore fúnra wa, fọ́mọ, fẹ́ bí fara fọ́ bí, gbogbo eléyìí ni wọ́n ti kà sílẹ̀. So láti wá plan ara wa kó tó di pé àsìkò yẹn wọlé, ìdí gan nìyẹn tá a fi gbé ètò yìí wá lásìkò yẹn, kó má yẹ pé ó di ọ̀la àbí alẹ́ yìí ló máa bẹ̀rẹ̀ o, àbí kinní kan o, ká ti múra sílẹ̀. Ìdí nìyí tá a fi gbé ètò yìí wálé ni. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú wàhálà tá a ti ń ṣe fódìdí 20 ọjọ́, tó bá di pé ọjọ́ 10 péré ló kù lẹ́yìn ẹ̀, Tàdé mọ́ pọ́jọ́ 10 yẹn tún parí lọ ni. Ó dàbí ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ẹṣin kì í kọ eré àṣà lọ lé. Bọ́ ti máa ti mọ̀ pé ṣé lé lòun kọjú sí, bẹ́ẹ̀ bá ti ẹ̀rẹ̀gùn ní kẹ́sẹ́, ó ti mọ̀ pé lé là ń lọ. Sóńgbà mọ̀ pé ṣe ló ń parí lọ, kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Tó wá pé 10 tó kù yẹn náà ni wọ́n ní táwọn bí fi jìnnà síbùsùn ẹ̀, táwọn bí fi ta kinní mọ́ra pé rárá, èyí tó dẹ̀ kù yìí o, àfi kí n dúró tọ́lọ́run tán pátápátá pẹ̀lú àwọn sàábé. Abẹ́lọ́run kọ́lọ́run dákun ṣe ní rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa náà, kọ́lọ́run má ṣe lé ìwọ wa, má jà sùn lọ lásìkò tó yẹ ká dùn àwa ó gbà wọlá àti tóbi Ọlọ́run, wọlá àánú Ọlọ́run. Arúgbó Ọlọ́run bàbá wa Fadilatu Sheikh Komorudeen Adebisi Hamza, tí wọ́n jẹ́ aláṣẹ àgbà àti olùdásílẹ̀ Markaz Nurul Haq Nurul Huda Arabic and Islamic Studies.
Nurul Huda.
Abẹ́lọ́run kọ́lọ́n dákun jọ bá a kún yín lọ́wọ́, kọ́lọ́n jẹ́ kí lè kéwọ́n náà gbòòrò, kó gbèrú dáadáa. Gbogbo àwọn ọmọ tó bá wà bẹ̀ pátá, kọ́lọ́n ṣe wọ́n lọ́mọ alálùbáríkà, wọlá àti tóbi Ọlọ́run. Àwọn ọmọ tó bá jáde lára tiyín náà, kọ́lọ́n dákun fún gbogbo wọn lálùbáríkà pátá, má jẹ́ kí kan ṣerú ẹgbẹ́ wọn àti gbogbo ọmọ ẹnì kọ̀ọ̀kan wa náà nílé pátá, wọlá àti tóbi Ọlọ́run. La hawla wala quwwata.
Illa billahi al-ali.
Ẹ yẹ kí n lọ sókè lọ́hùn kí tó wa máa tẹ̀síwájú. Tá bá padà wá dé, ká tó wa máa tẹ̀síwájú nínú ètò wa.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Pé kò ló bá gùn bí ejò ṣẹgbẹ́lẹ̀ ò pé wọ́n jẹ́. Ilẹ̀kẹ̀ wọn pọ̀ lọ́jà, ṣe bí èèyàn ní bàbá. Tó bá ń fẹ́ màálù, àbágbò tó gbámúṣé. Ẹja ni wọ́n fẹ́ rà lóríṣiríṣi lánìí. Ìwọ́sà ti gbé bọ́dì máa bọ̀ lọ́dọ̀ wa. YS Farm nìkan gbá ó níjẹ̀bú-Òde ń bí. Opposite Zeiko Osu Campus. Your satisfaction is our hallmark. Wá tún pé nọ́mbà yìí ó ti ilé iṣẹ́ wa. 09026211702. Yusuf Adéwálé 752@yahoo.com. Sani Jimmy wa wá bá wa dòwò pọ̀ kájé owó gbà kíá.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? That what was it?
Mommy, we did not see Salama today. Where's Salama?
Iléeṣẹ́ YS Farms tó wà nílùú Ìkàngbá níjẹ̀bú Òde. Iléeṣẹ́ YS Farm, tẹ́yìn náà bá rí nǹkan tó wà nínú iléeṣẹ́ wọn gẹ́gẹ́ bá a ṣe fi àwòrán yẹn hàn yín, ẹ rí i pé àwọn màálù tó yẹ pé ó fẹ́ wọn, irú ẹ̀ fẹ́ wọn, ó ṣọ̀wọ́n ní gbòòrò nítorí pé bó ti tóbi tó, àláfíà wọn fi hàn lára bí àwọn màálù yìí ṣe tóbi tó, bí àwọn àgbò yìí ṣe tóbi tó, bí àwọn gèsòrò yìí ṣe tóbi tó, àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo eléyìí pátá ló wà ní iléeṣẹ́ YS Farm tó wà nílùú Ìkàngbá níjẹ̀bú Òde. Wọ́n wà ní àdójúkọ campus Osu tó wà nílùú Ìjẹ̀bú Òde tí màmá wa Sẹ̀yíkò tó fún wọn yẹn. Ibẹ̀ gan-an ní iléeṣẹ́ YS Farm wà. Ẹ lọ síbẹ̀ láti bá wọn dòwò pọ̀. Bí ọdún ṣe ń súnmọ́ yìí, Ramadan ti di 15 nísìn, ó ti di pé à ń bọ́ọ̀lẹ̀ lọ ni láti ọ̀la lọ. A ti gòkè nísìn, àwa ń padà bọ́ọ̀lẹ̀ lọ, à ń bọ́ọ̀lẹ̀ lọ. Ẹ̀ tó bá ti ń kọjọ́ 5, tó ti ń kọjọ́ 3, tó ti ń kọjọ́ 4, kálukú á ti máa wò pé báwo la ìfẹ́ ṣọdún ń tà lè rà fi ṣọdún. Kì í ṣe lẹ́yìn nìkan la lè pa ẹran àgbo, tágbára bá ka lè pa ẹran àgbò náà nínú Ramadan, nítorí àwọn tá a fẹ́ fún jẹ, nítorí ẹni tá a fẹ́ bọ́ ló máa determine kí la fẹ́ ṣe. Ẹ lọ sí iléeṣẹ́ YS Farm tó wà nílùú Kàngbá láti lọ bá wọn dòwò pọ̀ ńbẹ̀. Ó dá mi lójú pé ẹ̀ ní kábàámọ̀. Ẹ bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ Olúwaṣeun fún mi stores tí mo ti máa ń sọ fún wa lórí ètò yìí. Gbogbo ẹni tó lọ síbẹ̀ náà ń pè mí pé ah, bí mo ṣe sọ gan làwọn ṣe bá. Kódà ẹlòmíì ni ó tún jù bẹ́ẹ̀ lọ. Mo ní a lè sọ gbogbo ẹ̀tàn náà. Gbogbo ohun tí iléeṣẹ́ Olúwaṣeun fún mi kó wá láti Amẹ́ríkà, gbogbo ẹ̀kọ́ la lè sọ tán lórí ètò yìí nígbà tá à ní máa kà lẹ́yọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fódìdí wákàtí kan, torí pé iléeṣẹ́ wọn, gbogbo ohun tí a fi ń ṣe ọ̀ṣọ́ sára aṣọ, àwọn télọ̀, àwọn tí amúnidára tí wọ́n rán aṣọ fún wa, gbogbo oníṣẹ́ tí wọ́n lè lò, gbogbo màtíríà tí wọ́n lè lò pátápátá ló wà ní iléeṣẹ́ Olúwaṣeun fún mi stores. Èmi ò mọ̀ ń tẹ́ wá débẹ̀ tẹ́ẹ̀rì nínú iṣẹ́ nínú tí wọ́n fi lè ṣiṣẹ́ sáṣọ. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀, ẹ ní kábàámọ̀. Wọ́n kó àwọn toys wá láti Amẹ́ríkà, wọ́n kó bàtà, wọ́n kó aṣọ wá láti Amẹ́ríkà, kódà wọ́n tún kó nǹkan tẹnu tún ń jẹ wá láti ìlú Amẹ́ríkà. Tẹ́ bá débẹ̀, ó dá mi lójú pé ẹ̀yin gan ẹnu ó yà yín, ẹ sì ní kábàámọ̀. Wọ́n wà ní àdójúkọ iléeṣẹ́ NEPA tó wà ní Fìdípọ̀tẹ̀ nílùú Ìjẹ̀bú Òde. Ẹ lọ síbẹ̀ láti lọ máa dòwò tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun fún mi stores ni. Ẹ jẹ́ kí n sáré mú eléyìí náà mọ̀. Àwọn bàbá wa àti àwọn màmá wa tí wọ́n ń ṣe wá ní oore pé àwọn bàbá ńlẹ̀ Yorùbá bọ̀, wọ́n ní kí àgbàdo tó dé, kinní kan lẹ́dìyẹ ti ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ìmọ̀ ṣègùn tòyìnbó tó dé láti ní ewé àti egbò táwọn bàbá wa jókòó tí wọ́n ṣe research, wọ́n lo ọpọlọ, wọ́n test ẹ̀, wọ́n confirm pé bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n fi ń tún wa wọ́n fi ń wò wá sàn. Bẹ́ẹ̀ ni àwọn màmá wa tí wọ́n ń ta lẹ́kùn lẹ́jà tó pé gbogbo oríṣiríṣi àgbo. Ǹjẹ́ mọ̀ pé ntẹ́yìnbó ń pè ní cancer, jẹjẹrẹ ni Yorùbá ti ń pè látàyè ìjọhun tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Kò sí ìran cancer tí Yorùbá ò ní oògùn ẹ̀ láti wò. Cancer ti jẹjẹrẹ ti ọyàn ni o, jẹjẹrẹ ti abẹ́ ni o, tọkùnrin tàbí tóbìnrin ni o, jẹjẹrẹ ti ẹ̀jẹ̀ inú ara àti bẹ́ẹ̀ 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 lọ. Tewétegbò, gbogbo ẹ̀ pátá ni wọ́n mọ̀ nípa ẹ̀. Àwọn bàbá tí wọ́n ń ṣe, tí wọ́n jókòó láti lọ kọ́ eléyìí, láti lọ mọ̀ nípa eléyìí. Èyìnbó rẹ̀ bọ̀, èyìnbó gan wọ́n rí pé a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn nínú ètò ìlera. Àwọn ni wọ́n wá fún wa ní ẹ̀bùn lórí ètò yìí, wọ́n fún wa lélẹ́yìí. Ṣàwọn pé ó yẹ ká mọ rírì wọn o, torí pé nínú ilé tèmi, èmi máa ń lo àgbo o. Nínú ilé tèmi, èmi máa ń ṣe àwọn èèpo igi nǹkan kan o. Nínú ilé tèmi, èmi máa ń ṣe ewé pọ̀ mọ́ra wọn o. Nínú ilé tèmi, gbogbo eléyìí làwa máa ń ṣe torí pé àláfíà tó péye wa. Ṣe tí wọ́n mọ̀ pé àrùn lẹ́wà àti ògùn lẹ́wà tètè máa ń wo àrùn lẹ́wà ju àwọn míì lọ. Nítorí bẹ́ẹ̀, ẹ lọ bá àwọn bàbá wa tó wà lókè ajé, àwọn tewétegbò tó wà lókè ajé nílùú Ìjẹ̀bú Òde ń bí báyìí. Gbogbo ohun tó bá ń ṣe wá pátá nínú àgọ́ ara, ẹ ṣàlàyé fún wọn. Ó dá mi lójú pé pẹ̀lú owó ṣíkínní, wọ́n á dẹ̀ fún yín ní oògùn tí ó pé yóò ṣe yín láǹfààní, tẹ́ ẹ máa sùn tálàfíà máa dé. Ẹ lọ síbẹ̀. Eléyìí tí wọ́n tó wà ń bí báyìí sìn, wọ́n pè ní Carry Herb, Carry Herbs. So ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Ó dá mi lójú pé ẹ ní kábàámọ̀. Bàbá, ẹ̀yin màmá wa, Ọlọ́run máa fún yín ṣe o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní kábàámọ̀. Iṣẹ́ yìí ẹ ṣe láṣẹ là láṣẹ lówó lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ kí n sáré lọ sí iléeṣẹ́ Aquabash Water. Tàbá padà dé, mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn sheik wa, torí pé wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó wà nínú ilé lè fẹ́ máa bọ̀ pé wọn ò mẹ́nu bà eléyìí, wọn ò mẹ́nu bà eléyìí, ẹ̀yàn ọ̀nà náà fún wa. Èmi náà ní díẹ̀ nínú àwọn béèrè kó tó di pé ìpè ó tún máa wọlé. Tá bá padà dé láti iléeṣẹ́ Aquabash Water bí Dibash Frozen and Foods, a máa tẹ̀síwájú lórí eléyìí náà.
Iléeṣẹ́ Bàbá ti kó àǹfààní lọ́wọ́ lọ́wọ́ pẹ̀lú Bàbá
Níbi tí a ti ń tajà lóríṣiríṣi bí ẹja kọtá, ẹja kọ́kà, ẹja titus, frozen chicken, káàtì ẹyin, lọ́rọ̀ àti ẹranko lọ́pọ̀ àǹtòrò. Bákan náà ni iṣẹ́ ìdàgbà ṣe Aquabus table water òun nìkan àti pure water yẹn wọ́n lọ́ràá. Àjọ NAFDAC fún àti wọn ní Aquabus tá a sì ń ṣe àwọn èyí ní ẹ̀ka tó wọ́n tó ní ẹ̀tọ́ ṣìjà fún ẹgbẹ́ iléeṣẹ́ The Best Company àti Aquabus table water lọ láti máa jẹ lóríṣiríṣi tó fi wọ́n frozen chicken. Wọ́n ṣe méjèèjì wà ní number 1 Alhaji Bambo Street, lẹ́bàá The Best Oil and Gas, nídojúkọ báńkì UBA, orúkọ ọ̀rọ̀ Ìjẹ̀bú ọ̀rọ̀ nípìnlẹ̀ Ògùn. Ẹ̀sìn tó lè pọ̀ lórí nọ́mbà yìí: 001467251 0, 003712471 8 àti 00335955445. Ní The Best Company àti Aquabus table water òjòlówó.
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? That what was
Mommy, we did not see Salama today. Where's Salama?
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ The Bash Frozen Foods àti iléeṣẹ́ Aquabash Water. Ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ sọ lọ́sọ̀dọ̀ àwọn ṣẹ́ẹ̀kì wa náà. Nígbà tí ẹ̀ ń ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹni nínú mẹ́wàá ti gbẹ̀yìn, ṣé àti ẹ̀ lè mọ̀ gan ní pàtó? Nítorí pé tá bá wo odindi ogúnjọ́, 20 days láti fi ń bá Ramadan bọ̀, ìyẹn ni pé ńgbà tẹ́ sọ pé mẹ́wàá ti gbẹ̀yìn, ẹni tó ti gbàgbé láti number 1 to títí 19, wá di mẹ́wàá ti gbẹ̀yìn, ó ti ń rẹra náà lọ o. Kódà kí n má parọ́ fún yín, ṣe rí àwẹ̀ tí mo gbà lánàá yìí, ṣé ó dàbí ìgbà tẹ́ pé wọ́n ní àwẹ̀ mẹ́fà ló papọ̀ sínú tàná yẹn nìkan fẹ́mi nìkan. Ah, ó débi kan mo rò pé Ọlọ́run máa tiẹ̀ kú iṣẹ́ o, ṣé a lè mú mi náà ni? Ah, òǹgbẹ ti fẹ́ bá ó ti tún ayé mi ṣe pé má sọ pé lọ́nà mi. So tá a bá rò pé àwẹ̀ ó ti di 20, ẹni pé ká wá dìde lóru, tẹ́ bá kúkú sọ fún wa pé òru 23, òru 27, òru 22, òru 24, ṣe àwọn pé yóò ti nà wá lẹ́yìn pé wọ́n ní 24 ní o. Bá dẹ̀ wò pé gbogbo àwẹ̀ tá à ń gbà lọ́dún nìyí, gbogbo ayé ìjọ kan náà la jọ bẹ̀rẹ̀, so mi nídìí láti máa wá 24 kiri, mo ti mọ̀ pé ìjọ báyìí ní 24. Ṣé a lè mọ̀ pé ọjọ́ báyìí gan ló bọ́ sí ni kó lè bá a rọ̀ wá lọ́rùn?
Alhamdulillah. Allahumma salli wa sallim ala sayyidina rasulillah wa ala alihi wa sahbihi ajma'in.
Sallallahu alayhi wa sallam.
Ìbéèrè tí olóòtú béèrè lọ́wọ́ wa.
Now.
Bẹ́ẹ̀ ni, a lè mọ̀ péjọ báyìí ni. Àmọ́ ńgbà tó ṣe yí pé ọ̀gá wa tí a fi ṣẹ́rán gan pàápàá, òun náà ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí lòun náà fi ń ṣègbìyànjú.
Sallallahu alayhi wa sallam.
Ẹ rí wípé tí àwẹ̀ bá ti di ìparí náà ni ẹ̀yìntìkáàfù máa wáyé.
Bẹ́ẹ̀ni.
Kò sí ní tó bí ẹ̀yìntìkáàfù tí kì í bá ṣe wípé ìgbìyànjú láti wá òru Laylatul Qadr. Mo ti sọ síwájú náà wípé Ọlọ́run máa ma fi àwọn nǹkan kan pamọ́ ni.
Pamọ́.
Ìdí ni wípé kí àwọn èèyàn má bàa wá fojú yẹpẹrẹ mú àwọn tó kù. Bẹ́ẹ̀ bá ti mọ ọjọ́ yẹn, yóò ní gbogbo àwọn tó kù ò má tà mọ́.
Kan ẹ̀yà.
Bẹ́ẹ̀ kẹ́ nínú Ramadana gan, gbogbo òru nínú Ramadana yanyan ni wọ́n ní ká máa dìde láti máa yan náfìlà.
Ká ti ṣàdúrà.
Ká ṣàdúrà. Tánàbí sọ pé man qama Ramadana imanan wahtisaba ghufira lahu ma taqaddama min dhanbi. Gbogbo òru nínú Ramadana la gbọ́dọ̀ máa ṣègbìyànjú nínú ẹ̀. Tínú òru mẹ́wàá àgbẹ̀yìn gbọ́dọ̀ lékún sí tàtẹ̀yìnwá ni.
Tàtẹ̀yìnwá ni tó.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbìyànjú àti ìmọ̀ eléyìí tí àwọn, torí pé ẹ̀sìn Islam náà ọjọ́ tó ti bẹ̀rẹ̀ ti pẹ́.
Bẹ́ẹ̀ni. Ó ti ṣe díẹ̀.
Àwọn èèyàn, àwọn onímọ̀, wọ́n ṣe ìgbìyànjú láti wá wípé èwo gan-an nínú àwọn òru Òun ni wọ́n wá ní anábì náà ti tọ́ka wa.
Bẹ́ẹ̀ni. yẹn. Sallallahu alayhi wa sallam.
Ó fún wa ní clue. Ó ní taharraw laylatal qadr fi layalil witriya.
Allahu akbar.
Anábì ní ẹ wá òru Laylatul Qadri sínú àwọn òru tó jẹ́ odd numbers nínú mẹ́wàá yẹn.
nínú mẹ́wàá ti
Òru 20 mọ́júmọ́ 21, òru 22 mọ́júmọ́ 23, òru 24 mọ́júmọ́ 25, òru 26 mọ́júmọ́ 27, òru 28 mọ́júmọ́ 29.
Bẹ́ẹ̀ni o. 25.
A wàá fi òru títí ọdún yẹn a fi kásẹ̀ nílẹ̀ torí àlùbáríkà tó wà nínú òun náà. So àwọn kan sọ bẹ́ẹ̀ ní àgbọ́yé láti inú ọ̀rọ̀ anabi Muhammad Àwọn àsìkò tá a wà sí nìyẹn.
Sallallahu alaihi wasallam. 21.
Àwọn ará àwọn onímọ̀ náà tí wọ́n á sọ pé àwọn rí ẹ̀rí tó sọ pé taharraw laylatal qadr fi sabi wal ishirina ní Ramadan.
Allahu Akbar.
Ẹ gbìyànjú tó bá di òru ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n yẹn, ẹ wá síbẹ̀. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí fi máa wá ṣègbìyànjú púpọ̀ jù ní òru ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n.
Yẹn.
Àmọ́ kò séyìí tí kò lè jẹ́ Lailatul Qadri Nínú gbogbo ẹ̀, torí pé ẹ̀rí Lailatul Qadri yìí gan, nínú rẹ̀ lọ́lọ́run sọ alukurani kalẹ̀ lákọ̀ọ́kọ́ fún anabi Muhammad.
nínú márààrún. Sallallahu alaihi wasallam.
Nínú ẹ̀ la sọ alukurani kalẹ̀ lákọ̀ọ́kọ́ sí sánmà ayé. Nínú ẹ̀ náà la sọ kalẹ̀ fún anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Anabi ti jẹ́ni tí máa ṣe ìtìkáàfù tí ò tí ì máa pè é ní ìtìkáàfù níjọ́ náà Ṣáájú ká tó gbé dìde lójíṣẹ́.
lọ́hùn.
Gbogbo ní Ramadan, anabi máa wà ní ààyè kan tí wọ́n pè ní Gharu Hira, tí máa kóra dúró síbẹ̀ láti ronú nípa Ọlọ́run, láti sin Ọlọ́run. Àti pé yatahannath, ó ń ronú nípa Ọlọ́run, sì ń ṣe ìbáàdà lákòókò náà. So ipa Kùránì ó wà kọ́ sọ̀kalẹ̀, òru Lailatul Qadri ni.
Ló kọ́kọ́.
Lailatul Qadri yẹn wá dàbí pé àjọ̀dún ìsọ̀kalẹ̀ Alukur'an ló bá tó ṣe pé lóru Lailatul Qadri, Kùránì la máa kà púpọ̀ jù. Àyànná fìlà pẹ̀lú kíké Kùránì púpọ̀. Á dẹ̀ máa sin Ọlọ́run pẹ̀lú mímọ́ dìde, mímọ́ rùkú, mímọ́ foríkanlẹ̀ àti máa ṣe àdìkárù tó pọ̀ rẹpẹtẹ.
Allahu Akbar.
Lẹ́yìn náà, tábà wá ní àwọn afẹ́ṣe Lailatul Qadri, à ń wá Lailatul Qadri, kò sí ní tá a fẹ́ wá Lailatul Qadri fún ju ìhìyàwó rẹ̀ lọ.
tá a fẹ́ ṣe
A fẹ́ yẹ òru yẹn ní, a fẹ́ ṣe òru yẹn ní àlàyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí, wọ́n aláwọn fẹ́ ṣe Lailatul Qadri, wọ́n wàá sọ Lailatul Qadri di party. Àwa Yorùbá a nífẹ̀ẹ́ party púpọ̀.
Kó pọ̀ jù, ó pọ̀.
Gbogbo nǹkan là á máa fẹ́ sọ ọ́ di party. Lailatul Qadri yíyẹ kì í ṣe party o. Má sọ Lailatul Qadri di party. Ló fi ṣe pé èyí tó lọ́lá jù ní kéèyàn ó ṣe ìtìkáàfù.
Allahu Akbar.
Ìtìkáàfù ò sì nítumọ̀ pé dandan ó gbọ́dọ̀ wá ń bẹ̀ láti ọjọ́ táwọn bá ti di 20 yẹn títí.
Di bẹ́ẹ̀ ni.
Ìtìkáàfù ó lè láníyàn ìtìkáàfù náà tó yẹ pé òru ló máa lò ó nínú mọ́ṣáláṣí, tó bá dàárọ̀ tó máa padà sí ibi iṣẹ́ rẹ̀, torí pé ìkóra ró sínú mọ́ṣáláṣí ní jẹ́ ìtìkáàfù.
Ìtìkáàfù.
Ó wá pọ̀ jura wọn lọ. Téèyàn bá dà níyàn ọlọ́jọ́ 10, ọjọ́ 10 ló lò. Tó bá dà níyàn oní wákàtí kan, wákàtí kan náà ìtìkáàfù náà ni. Mo fẹ́ kóra ró sínú ilé Ọlọ́run láti sin Ọlọ́run níbẹ̀ fún iye ìgbà báyìí.
Ọlọ́run o.
Béèyàn ṣe dà níyàn ìtìkáàfù nìyẹn. Ló fi ṣe pé ìtìkáàfù yẹn ló lóore jù. A máa ṣe, a máa ka Quran, a máa ṣe náfìlà, a máa gbọ́ wáàsí, a máa ṣe sàdákà, gbogbo dáadáa. Bẹ́ẹ̀ ká ṣọ́ra wa gan, ká ṣọ́ra gan. Torí pé lónìí ìtìkáàfù oríṣiríṣi ló wà. Ìtìkáàfù olówó ń bẹ tó ṣe pé olówó nìkan ni wọ́n lè gbà síbẹ̀.
Àrí.
Bẹ́ẹ̀ ni ìtìkáàfù ó ti wá fẹ́ kúrò ní ìbáàdà, ó ti fẹ́ di fáàrí. Ẹ gbọ́, àwọn àfáà sọ pé wà innamal a'malu binniyati.
Wàláì.
Ànábì ló sọ̀rọ̀ náà.
Òní.
Àwọn àfáà wa ti bọnú ẹsẹ̀ orin. Wọ́n ní wà innamal a'malu binniyati. Gbogbo sátìyàn bá ń ṣe láyé, àníyàn ni kó mójútó, kó má jẹ́ káníyàn òun ó bàjẹ́. Wa yushratul ikhlasu linnajati. Gbogbo ń tá a bá ń ṣe tá a fẹ́ kọ́lọ́hún ó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa, mímọ́ àníyàn mímọ́ gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀. Inna riya tuhawwilu halati.
Allahu Akbar.
Tá a bá ti fi kárí mi bọnú ọ̀rọ̀, yóò yí gbogbo sí ọ̀rọ̀ padà ni. Wàyákìlíbù tọ́ àti sẹ́yìí àti ohun tá a la fi sin Ọlọ́run yóò wá padà tún dẹ̀ṣẹ̀ mọ́ wa lọ́wọ́.
Wàláì,
Wa yaj'alu taqriba 'ayna al-bu'di. Ohun tó yẹ kó sún wa mọ́ Ọlọ́run yóò wá sọ wá di tó mú wa jìnnà sọ́lọ́run. Ìwọ náà tó fẹ́ wáyé òru Lailatul Qadri ládùúgbò yín, kò sí ẹ̀ṣẹ̀ níbi kéèyàn ó gbìyànjú. Àwọn bàbá wa lọ́jọ́ òun tó bí kọ́mọ̀ ṣe Lailatul Qadri, wọ́n ń to àga náà ni pé gbogbo òru Ramadana ni wọ́n máa ṣe wá sí. Tó bá wá di òru 10 tó gbẹ̀yìn yẹn, wọ́n máa wá ṣe lọ́tọ̀. Wọ́n jẹ́ kí àzùkárù ó pẹ̀lú, wọ́n jẹ́ kí ìmọ̀ sọ̀rọ̀ nípa Lailatul Qadri ó pẹ̀lú. Tó bá wá di òru 26 mọ́júmọ́ 27 tí wọ́n fọkàn sí pé ó súnmọ́ kélé yìí ó jẹ́ Lailatul Qadri, wọ́n wàá tún wá ṣe yẹn lọ́nà àrà. Ibi tí à ń sòde Lailatul Qadri ti bẹ̀rẹ̀ nìyẹn. Táwọn èèyàn wá fẹ́ sọ di patí nísìnyí pé Lailatul Qadri àfa alágbájá, Lailatul Qadri àfa alágbájá, ẹ̀rí èèmọ̀. Nígbà tí Ramadan dé, àwọn olórin ayé wọ́n wá kólú lẹ̀, wọ́n láwọn òlùlù mọ́. Ẹgbẹ̀rẹ̀ la owó ìṣeré nu Ramadan o, olórin ayé ni o, yóò lọ́wọ́ àwọn ìṣeré nu Ramadan o. Ó dẹ̀yìn àwẹ̀, àwọn tí wọ́n wá pera wọn lólórin Ìsìlámù wá kólù jáde, wọ́n tún wá lùlù lùlù títí, wọ́n tún wá lùlù wọnú Lailatul Qadri. Òru tó yẹ kéèyàn ó máa pa búrúburú mọ́lẹ̀ wájú Ọlọ́run, tó máa sunkún sọ́lọ́run lọ́rùn lẹ́ni tí ń béèrè.
tó ń sunkún sọ́lọ́run lọ́rùn lẹ́ni
Ìgbà yẹn lẹ̀ yóò wá kìlù mọ́lẹ̀, lẹ́mọ̀ wá lù, lẹ́mọ̀ wá sàréde. Gbogbo òru eléyìí ò lẹ́tọ̀ọ́ o. Òru Lailatul Qadri, ká ṣe wáàsí ni, ká ṣe àzìkárù, kì í ṣe àzìkárù onílù o, àzìkárù ká rántí Ọlọ́run pẹ̀lú àwọn gbólóhùn mímọ́ tó sì nítumọ̀, ká tọrẹ fáwọn èèyàn tí wọ́n ní bùkátà sí jíjẹ mímu, ó dà bẹ́ẹ̀, ká wá yànnà fílà. Ẹ̀rákùnrin Lailatul Qadri wo lẹ́lẹ́ ń ṣe ná? Èwo ṣé Lailatul Qadri náà lẹ́ẹ̀pẹ́ tẹ̀ ń ṣe yẹn?
Tàwa gbàlù tá a gbàjó.
Ẹgbàlù ẹgbàjó, ẹkọrin kọrin títí, ẹ wá kírun, ẹ yànnà fílà tílẹ̀ fi mọ́. Wọ́n wá wá ńgbà tẹ pa Lailatul Qadri tán, tó wá dijọ́ kejì, wọ́n wá rí gbogbo ẹ̀ kọ́ńdọ̀mù lọ́tún, kọ́ńdọ̀mù lósì, gbogbo jákujàku bẹ́ẹ̀. Eléyìí òye ṣe ń tọ́lọ́hún fẹ́, kì í ṣe ń tánà bí fẹ́. Ìwọ tó bá rò pé ó fẹ́ kó èrò jọ, inú mọ́ṣáláṣí ló lóore jù. Tó bá jẹ́ pé mọ́ṣáláṣí ò wá rọrùn, ìta gbangba náà lẹ fẹ́ lò, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run là ń bọ̀ á sì níbí. Ẹ sì mójútó àwùjọ yín káwọn èèyàn má fi tiwọn bá tìyín jẹ́. Lailatul Qadri kì í ṣòru yẹ̀yẹ́, òru iṣẹ́ ni.
Kábíyèsí.
Ìwọ tó wá ń darun mọ́jú tó ń ṣe, kó o ti mọ̀ yí pé Ọlọ́run fẹ́ forí ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́ ni ló fi rọ̀ Ọlọ́run láti máa darun mọ́jú yẹn. Àwa mi tá a ṣe gbẹ̀yìn la fi gbọ́dọ̀ mójútó ètò Ọlọ́run bá ní kó bá wa láyé. Ọlọ́run dákunjá ṣe púpọ̀ rẹ̀ o.
Àmín. Tó ẹ jẹ́ kí n ṣe ojú òpó sẹ́lẹ̀ torí pé àsìkò bá ń ṣọ̀rẹ́, ìṣẹ́jú péréte péré náà ló kù ká ní, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ wá ń lé pé torí pé n tó pàtàkì gangan là ń sọ yìí o, kò ń ṣe pé ká pè wọlé nítorí pé a fẹ́ jẹ̀bùn ló pàtàkì. Nítorí bẹ́ẹ̀ tá bá ń jọ́, tá bá rí àǹfààní láti sọ̀rọ̀ dáadáa kó lè bá a yé, a máa wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kó tó di pé ìpè ó máa wọlé, ẹ jẹ́ kí n sáré pe káàdì fún wa. Àwọn tá a fẹ́ lo Airtel card, ó yá, ó yá, ẹ jẹ́ ká gbìyànjú. Airtel 055674232481 0466. Lẹ́ẹ̀kan sí, Airtel card 055674232481 0466. Airtel card ni. Ẹ jẹ́ ká gbé ìpè. Salamu alaikum, salamu alaikum, salamu alaikum. Tó o ti já ẹlòmíì. Salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Tani ẹ láti bo?
Abdulgani Abdulrasheed ló ń sọ̀rọ̀ láti
Ustaz Abdulgani Abdulrasheed náà.
Ní ṣókí, ẹ jẹ́ n kọ́kọ́ kí Ustaz. Jazakumullahu khairan.
Àmín.
Shahra. Wala lakitum fima bakitum darra.
Àmín.
Ọlọ́run bá a ṣe dáadáa fún Ọlọ́run ò ní jẹ́ kálámọ́rì yín ó dàrú.
Allahumma amin.
Kódà ọ̀rọ̀ tí mo gbọ́ láàárọ̀, inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Torí pé àdánwò ńlá tó bá wa Mùsùlùmí òun lẹ mẹ́nu bà yẹn. Kódà mo ní mi ò fẹ́ dárúkọ ní bí Central Mosque ìlú tí wọ́n ń jó, tí wọ́n ń kọrin, tí wọ́n ń lùlù lórí gbàǹṣẹ́lẹ̀ Lailatul Qadri.
Subhanallah.
Wà ní lélàtú dáńsì, lélàtú rọ́ọ̀kì, lélàtú kówó mi, èmi wọ́n gbowó àdámọ́tò láì fàájì owó mi. Àfikọ́ lọ́wọ́n bá là wá kó bá a ṣe dáadáa.
Àmín.
Ó sì jẹ́ káwọn èèyàn wá lè gbọ́n tẹ́ ẹ sọ yẹn, kán gbọ́ lágbàáyé, kán sì lè yí padà látara ẹ̀.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì nínú tí mo fẹ́ kẹ́ ẹ̀kan tó bá wa tẹnu pa, òun náà ni pé níbàámu sí pé àpé àwa tẹ wá sọ pé àmú ọjọ́ kan, bó ti yẹ pé yẹn náà ò fi bẹ́ẹ̀ bá ń gbá sọ pé àti mọ́jọ́ kan 27 làwọn sábà máa ń mú o. Ẹlòmíì ṣe gbogbo àwọn ọjọ́ tó yẹ kó ṣe láwọn ọjọ́ tó kù. Lẹ́yìn ọjọ́ kan yẹn, tó bá ti mú ọjọ́ kan tó mú gbogbo ọjọ́ yòókù, wọ́n sì máa ṣàwẹ́wà ni. Torí wọ́n ti gbà pé bóyá torí ọjọ́ táwọn mú Yẹn wọn ò ní fi ṣe ìjọsìn bẹ́ẹ̀.
Mú yẹn gangan ni.
Ṣùgbọ́n tó fẹ́ kẹ́ ẹ gba àwọn èèyàn nímọ̀ràn lórí ẹ̀, ọlọ́wọ́ bá sọ yín lẹ́sàn dáadáa.
Àmín. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ kì í sáré pé MTN card torí pásìkò yìí ò bá wa ṣọ̀rẹ́ rárá. MTN card 8009865963501445. Tó olóríire tó bá bọ́ sọ́dọ̀ ẹ̀. Again, 8009865963501445, MTN card. Ẹni tó bá bọ́ sọ́dọ̀ ẹ̀, ẹni tó pé àsìkò yìí ò bá aṣọ rẹ rárá, nítorí Ọlọ́run ẹ má bínú, ẹ á ti gba àsìkò púpọ̀, ṣùgbọ́n nítorí pé kó lè ba káǹfààní lè ba àyọ ni. Sheikh, ẹ jẹ́ kí n fún yín lélẹ́yìí láti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Ẹ lọ lo ọṣẹ yìí wò, ẹ nira aṣẹ mi mọ̀. Kódà àwọn ìyá wa nínú ilé wọ́n tún gbádùn ẹ̀ dára jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa fún yín ní ọṣẹ ìfọṣọ yẹn náà, bó ti yẹ pé ó ti gbajúgbajà láwùjọ wa, ṣùgbọ́n eléyìí ọ̀pọ̀ èèyàn ò mọ̀ pé Aspira náà ló tún ń ṣe eléyìí náà. Màá fún yín nìkan nínú eléyìí náà látọ̀dọ̀ màmá wa Alájà Tawakalt Adéròkẹ́ Ṣóyẹ̀wù. Wọ́n ní pé ká fún yín lélẹ̀ ní ìrántí bàbá wa Alhaji Abdulrasheed Aileru, kọ́lọ́n dákun bá àforíjì wọn, bá àfọ̀rún kẹ́ wọn. Màá fún yín ní ìkan nínú close up yìí náà láti iléeṣẹ́ Aspira Nigeria Limited. Mo mọ̀ torí pé mo mọ̀ pé ẹ̀yin náà onígbìyànjú ẹ̀sìn ni. Ẹ jẹ́ kí n fún yín nìkan nínú àwọn kíní àgbo táwọn bàbá wa, àwọn màmá tó mú wáyé, kẹkàn délé kẹkàn bomi sí ni, kẹdẹ̀ fílẹ̀ fún bí ọjọ́ méjì mẹ́ta. Lẹ́yìn ọjọ́ méjì mẹ́ta, ẹ máa mú lálẹ́, ẹ máa mú láàárọ̀, ẹ máa mú lálẹ́. Mo mọ̀ pé kí alára ó ṣe gbagigbagi pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo òrìn tá à ń rìn lọ lójú ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run bá fi fún wa ní àlàáfíà wọlá àti tóbi Ọlọ́run. Ní onígbọ̀wọ́ ètò tòní, mo fẹ́ kẹ́ fún wọn ládùúà ní ṣókí. Àwọn ni bàbá wa, ẹ̀gbọ́n mi, Alhaji Muhammad Tajudeen Níyì Balógun Olùkọ́tì. Mo mọ̀ pé ẹ̀yin náà máa mọ̀ wọ́n. Ẹ̀hẹ́n, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò tòní. Ẹ bá mi fún wọn ládùúà ní ṣókí torí àsìkò.
Bàbá wa tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún ètò tèní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni wọ́n ń bá ṣòwò.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá dẹ̀ ń bá Ọlọ́run ṣòwò, èrè rẹ̀ náà ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Wàláì.
Kò sí ní tí a wí fún wọn ju ní tànàbí ní ká wí náà lọ.
Tó.
Bàbá wa náà, jazakumullahu khairan.
Jazakumullahu khairan. Àmín.
Jazakumullahu khairan.
Àmín.
Jazakumullahu khairan.
Àmín.
Anabi lẹ́yìn tó bá wí bẹ́ẹ̀, faqad balaga fi sana'i.
Wàláì.
Gbogbo pé èèyàn fẹ́ kíyàn, èèyàn ti dú, èèyàn ti kí.
Gbogbo ọpẹ́.
Ọlọ́mọṣẹ́ bá dúpẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run kó san yín lẹ́san rẹ̀.
Àmín.
Gbogbo inú àwẹ̀ Ramadana lèèyàn gbọ́dọ̀ ṣe àmójútó lílò rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bóyá ó ti bọ́ sí mẹ́wàá tó gbẹ̀yìn. Kódà nínú àwọn àfáà tí wọ́n ní kò sóòrù náà nù Ramadana tọ́lọ́hún ò lè fi lé látò kọ́dìrì sí.
Wàláì.
Pé mẹ́wàá àgbẹ̀yìn yẹn ní sábà máa ń jẹ́ ni.
A fi ṣàpọ́nlé fún yẹn.
Àmọ́ pé òròpọ̀rù kan ò lè jẹ́ bẹ́ẹ̀. Torí náà kò sí òru kan tí ò Tábà wá sọ pé mẹ́wàá àgbẹ̀yìn yẹn, ẹni tọ́lọ́run bá fẹ́ kẹ́, tọ́lọ́run fẹ́ foríjì, òun náà ó mọ̀ pé àfi kóun ó mú gbogbo ẹ̀, kóun wá, kóun ṣègbìyànjú kóòrù kan má bọ́ mọ́ òun lọ́wọ́.
Wọ́n lọ sùn tẹ́tẹ́rẹ́. Àfi ká wá.
Tó ń pàdé eléyìí, a mú ọjọ́ kan afẹ́ ṣe Lailatul Qadri, afẹ́ fìyẹn ṣẹ̀yẹ àdúgbò wa ni o. Kò sí ọjọ́ kan pàtó fún un ju pé ká máa wá náà lọ.
Bẹ́ẹ̀ni.
Ká sì gbìyànjú lórí gbogbo òru yẹn, kọ́lọ́n kò fi wá ṣekùn.
Àmín. Tó pẹ̀lú ògo Ọlọ́run, lọlé ní àtúpadà wá lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́lọ́n dákunjọ kó má kọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa, kọ́lọ́n gbà fún wa. Gbogbo àwọn tó ń gbé Ramadan lecture sílẹ̀, kọ́lọ́n ṣe látẹ̀wọ́ gbà fún wọn lọ́dọ̀ wájú Ọlọ́run. Ẹ lónìí yìí náà ni Ogun State Water Corporation Muslim Community ní àpapọ̀ nílùú Abẹ́òkúta, gbogbo ìpínlẹ̀ Ògùn lápapọ̀, Water Corporation àwa lọ sí olúùlú iléeṣẹ́ wa headquarters lábẹ́òkúta. Lónìí la fẹ́ ṣe Ramadan lecture. Kódà gbajúgbajà gbogbo àwọn èèyàn káàkiri káàkiri ló máa ń wá o. Gbogbo wa náà ní ká gbìyànjú. Commissioner ń bọ̀ ńbẹ̀, PS ń bọ̀ ńbẹ̀, head of service àti bẹ́ẹ̀ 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 lọ.
Kọ́lọ́n dákun jọ kó ṣe látẹ̀wọ́gbà, má ṣe ní kọ̀kọ́ tó kù fún ẹnì kọ̀ọ̀kan wa. Wàlá subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil Mustafa.
Sallallahu alayhi wa sallam. Allahumma salli ala sayyidina.
For your unadulterated petrol, diesel, and oil, the Bash Oil and Gas is your sure plug because the fear of God is our watchword. Also for your kind of drinks, wines, biscuits, candies, pure oil, juice, and more, the Bash Supermarket is the answer. PRS is available. The Bash Oil and Gas and Supermarket is at number 1 Elijah Ijoba Street, opposite UBA Bank, Abokoya Road, Ijebu-Ode, Enugu State. Our branch office is at Taswad Campus, Ijebu, Enugu State. In Lagos, we are situated opposite Mayfair Garden, Lagos Epe Expressway, in Ibeju-Lekki, and Lagos State. You can contact us on 0809 567 2510, 0805 712 5718, or 0906 073 8371. At the Bash Oil and Gas, we work with the fear of God.
Mommy, we did not see Salma today. Salma.
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
مرحبا بكم يا رمضان، مرحبا بكم رمضان، مرحبا بكم يا رمضان. Alhamdulillahi rabbil alamin. Bẹ́ẹ̀ni o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam.
Ramadan tọdún 1447 lẹ́yìn hijira, ìyẹn tọdún 2026 tuntun dé.
Ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde aláràgbà yìí dá The Heritage Station ti ṣe tán o láti jẹ́ kí ẹ jẹ àǹfààní aládìpẹ̀lẹ́ ládá láti oṣù àwọn alága yìí lọ́wọ́ lọ́kọ̀ọ́ bíi tafsir Quran wọn pípẹ́ láti àwẹ̀ ìdí amúsá ìdẹ àti ètò lọ́lọ́kan òjọ̀lọ́kù fún àyẹ̀kẹ́ ẹ̀kọ́ sákàpọ̀ ọjà iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde tí ó wà lọ́wọ́ jẹ́ Ìjẹ̀bú Òde àbí kí ẹ sí ọ̀rẹ́ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0028304801 tàbí 08029411473. Ọ̀dọ̀ ọdún 2026 yìí ẹ̀ẹ́dẹ̀ bọ́lá òṣòwò balada ń bẹ̀.
Ìjẹ̀bú-Òde, the heritage station currently transmitting to the general public with clean, clear signals on the StarTimes platform on channel 103. For efficient and effective media coverage, NTA Ijebu-Ode is also on all social media handles such as Facebook,